Kò ṣe mímọ̀ ṣe yín. Nígbà tá a wo gbèsè ayé yín, ṣe é gbogbo àwọn orí adé tó wà níbí, gbogbo nǹkan kan lówó, oríṣiríṣi nǹkan la jogún lórí ìtẹ́ tá a jọba sí. Àwọn èèyàn ń wá bíi tó ti wà lórí ìtẹ́ wọn ti pé.
Lóòótọ́ nǹkan ò dọ́gba, ìkágun ò dọ́gba, ṣùgbọ́n kò ń ṣe ìdí jàgídíjàgan la máa sọ pé a fẹ́ lọ jàfẹ́tọ̀ wa. Kò ń ṣe pé ká gbébọn síta ká block ọ̀nà la fẹ́ náà fẹ́ ṣe Yorùbá Nation. Èmi.
Hello, hello, hi everyone. Welcome to crossblogX TV. Please don't forget to subscribe, like, and share. Please don't forget to always check your notification button for all our news updates. Today's update is about my handsome king, Oba Elegushi of Ikate land. Yes, we all know who Oba Elegushi is. He's got two beautiful queens, Olori Sekinat and Olori Adizat. And we all know Oba Elegushi for something that is a very reserved king. That's to be honest. You rarely even find him up and down like that. Yes, and he's very classy, and the way he dresses, Oba Igbalode Gidi ni. Baba is always on loops, Gucci, he's always on point, and he loves a lot of sunshade. Baba like on my work, so you go, maybe, I don't know, maybe he's a shy king, but he's a very cute and handsome man. Yes. As you can see in this video, Elegushi was trying to tell I watching the video. I've watched the video, but I would like you to watch the video as well, and we'll analyze it as we're talking as well. They are seeing the video. Oba Elegushi was being interviewed by Yoruba BBC, and they asked him a lot of questions about Asiwaju Bola Ahmed Tinubu, and he said a lot of things about Bola Ahmed Tinubu. Oba Saheed was previously Tinubu's PA way, way, way back before he became the king. So he's very close to the family, and he also said good things about Tinubu, and I'm sure a lot of people have heard that as well. He said Tinubu is a cheerful giver. He gives a lot. Yes, I can testify to that one. It's not like Baba has given me anything directly. Please drop a comment down below. But I've seen a lot of people that have achieved through Bola Ahmed Tinubu. And he's also saying, he said he thinks Bola Ahmed Tinubu is the rightful candidate. Yeah, he said he is the messiah of this our generation. He's the one that can take Nigeria to a better place. And you can see the way the king is talking. Ó ń sọ̀rọ̀ ní ìrẹ̀lẹ̀ ní tiẹ̀ ni. I so much love the way his personality, and he's the one saying it that he thinks Tinubu will take us to the right place. Tinubu is a messiah. That is his own perspective. Yes, everybody has their opinion. We are all one Nigeria, be it Igbo, Yoruba, Hausa. Gbogbo wa náà la wà entitled sí opinion wa. We have the right to vote for whoever you want to vote for. But I'm sure what he, from his own perspective, that is what he wants. He wants Tinubu to be the president of Nigeria. Then he said a lot of things as well. And you can see that from this video, you can see that he's a very peaceful king. They asked him about a rift as well. He said no, he doesn't have rift with anybody. He's just on his own corner, minding his own business. And that's the way life is. Ìgbà mélòó la nílé ayé tá fẹ́ máa wálé ayé máyà? If people are stressing you, you put them on their place. That is it. So please don't forget to subscribe, like, and share. And also, you heard in the video the way he blasted Yoruba Nation. He blasted Yoruba Nation, saying that he's not in support of them. If they feel they want to have Yoruba Nation, kí gbogbo wọn dá dúró, àwọn náà máa dá dúró. And then we all heard that from what we heard though, that is Tinubu, Bola Ahmed Tinubu, that installed all these kings. So no, so gbogbo wọn sìn yẹn, there's no how they can betray him. We can see that all of them are loyal to him because he's been good to them in their Maybe one some years back, he has done something for them. So every one of them is against everyone coming for Bola Ahmed Tinubu. So now Oba Elegushi is against Yoruba Nation because in his own point of view, he feels that Yoruba Nation cannot stand and is not in support of them. But everybody has right for their own opinion. I hope this will not even cause another gbas now, because some Yoruba Nation people are ready to go. They want Yoruba to stand on their own. But I don't know how this will happen when some of the Obas are not even in support of the Yoruba Nation. Even our Baba Ooni of Ife, Oba Ojaja II, Ooni himself is not supporting Yoruba Nation. All the Obas are not supporting them. So they feel that it's Bola Ahmed Tinubu that is controlling all the Obas. So what can we do? You know, we are just, you know, the way Saheed is strongly, Oba Saheed Elegushi is strongly supporting Bola Ahmed Tinubu. That is how he even went to Ooni of Ife's palace. And that
Kò ṣe mímọ̀ ṣe yín. Nígbà táwọn gbèsè ayé yín ṣe é gbogbo àwọn orí adé tó wà bí, gbogbo nǹkan kan lówó, oríṣiríṣi nǹkan la jogún lórí ìtẹ́ tá a jọba sí. Àwọn èèyàn ń wá bíi tó ti wà lórí ìtẹ́ wọn ti pé.
is how Ooni of Ife is strongly behind Bola Ahmed Tinubu. So Bola Ahmed Tinubu now, Baba is really gaining ground. Yeah, don't say he's really, Baba has gained ground, you know, within the Obas. So I don't know how the Yoruba Nation, because when the people that are supposed to, you know, that are supposed to support Yoruba Nation are not even there. They don't want to get involved. So how is it going to stand? Anyway, there's nothing we can do. We are still one Nigeria. Either you are Yoruba, you are Igbo, you are Hausa, gbogbo Nigeria, gbogbo tiwa ni. So they should continue. They know what they are doing. Anyway, fingers crossed. Let's see how the election goes. I pray for the country Nigeria. It will be fair and free and fair election. We have heard so many predictions that Bola Ahmed Tinubu will never be a president, will never be the president, he will never win the presidency. We are not God. God changes things. So fingers crossed. Let's see how it goes. So stay tuned. Please don't forget to subscribe, like and share. Drop a comment on this. What do you think on this interview Oba Elegushi had with BBC Yoruba? Thank you so much. God bless you. Stay tuned.
Orúkọ tèmi ni Aláyélúwà Ọba Muhammadu Saheed Adémọ́lá Ifáwuyì Elégùṣì. Kò ń ṣe pé ọ̀rọ̀ pé bóyá mo súnmọ́ aṣáájú kọ́, ọ̀rọ̀ pé ta ló tọ́, ta ló lè ṣe, ta ní fámú. Nígbà tí wọ́n ń kékeré, tó bá pe àwọn onífá ìgbà, wọ́n máa ti ń sọ fún mi láti kékeré gbà, ọmọdé ọmọ yín yìí o, ọba ní lọ́la o. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, èèyàn kan náà ló máa rán. Aṣáájú lọ́lọ́run rán, Ọlọ́run dẹ̀ rán síbi tífá náà sọ. Mo bẹ̀rẹ̀ sí bá wọn ṣe ń gbà yẹn, bàbá mi fàmílì ọlọ́. Ìgbà tó wà ní gómìnà, so jẹ́ PA. Wọ́n tó bá ṣiṣẹ́ pẹ̀lú aṣáájú Tinubu pẹ́kẹ́ bẹ́ẹ̀ yẹn, o tiẹ̀ ní láti lọ sílé ẹ̀kọ́ láti lọ kọ́ ẹ̀kọ́, torí nǹkan tó ń fojú rí lójoojúmọ́ ó ti tó ẹ̀kọ́ fún ẹ. Tí fi bá wọn ṣiṣẹ́, wàhálà ò ní wàhálà. Ọmọ ilé yìí, ọmọ lágbájá, ọ̀rọ̀ owó skul san, ìjọba kó dání, ó lè má ná 10,000 fún rẹ̀, tó pé ààrẹ láti ilẹ̀ rí aṣáájú ti dúró fún lára àwọn ọmọ Yorùbá tó náyà, tó lè dojú kan ogun, torí nígbà ayé àwọn sójà ó wà lára àwọn èèyàn tó dúró pé sójà gbọ́dọ̀ lọ. So látìgbà yẹn mo ti kọ́ ẹ̀kọ́ yẹn àti ọmọlúàbí tọ́bìrì, mo gbọ́dọ̀ rẹ̀rẹ̀ ńlẹ̀. Ò bá náwó kò nọ́lá kò ní gbogbo ẹ̀, tó bá rẹ̀rẹ̀ ńlẹ̀ wàá dẹ́ni yẹ̀yẹ́. So ọgbọ́n àtòyè tí ń kọ́ níbẹ̀ láti lè máa bá àwọn èèyàn ṣe, òun ló ràn mí lọ́wọ́ nígbà tí ń déré àlééfà yìí. Ìgbà tí Bàbá mi náà máa jọba, wọn láwọn ẹ̀gbọ́n ọkùnrin méjì wájú. Ọ̀rọ̀ tí wò ń ṣe nípa ọjọ́ orí tó bá ṣẹlẹ̀ tán, wọ́n á pe àwọn onífá eléyìí tí fẹ́ bá kún jù. Tọ́lọ́run bá ti méyàn kan nú ẹbí, gbogbo máa gbárùkù tì ní. Èèyàn tó bá dẹ̀ gbárùkù tì, nǹkan tó bá fi rí àforí ara ẹ̀ gbé. Ọmọ bá pọ̀, èèyàn kan ló máa jọba nú wọn. Mo dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ká mi mọ́ lára àwọn èèyàn, lára ọmọ ọba Ọlọ́run sọ pé ọ máa dé orí ìtẹ́ bàbá ẹ̀. Mo ò bá yàn jà. Tí èèyàn bá fìyàn sáyé ẹ̀ mí pé mo bá yàn jà. Oníkàkú gbọ́dọ̀ mọ̀ wọn ara ẹ̀. So tẹ́lẹ̀ a mọ̀ wọn ara bẹ̀tì sí oníkàkú ti mọ̀ wọn ara ẹ̀. Oníkàkú jókòó sáyé ẹ̀, kò ń ṣe pé àjà yẹn kò ń ṣe jà. Lóòótọ́ a sọ pé àwọn ọba òun ṣèṣèlú, ṣùgbọ́n àwa là ń ṣòṣèlú jù. Àkàn ṣòṣèlú wa síta ni. Inú pálásì òṣèlú ni. Ibi tá a bá fẹ́ jẹ́ káwọn aráàlú lọ lọ́ máa lọ. Ọ̀rọ̀ tá a bá bá wọn sọ lọ́ máa gbọ́. Ọba tí ò bá náwó lọ́wọ́ kò nọ́rọ̀. Ìwọ tó bá jọba tọ́lọ́hun bá, àwọn èèyàn á fẹ́ dojú ẹ̀ bolẹ̀. Lórí kánsẹ́lọ̀ tó wà ládùúgbò ẹ̀, ó lè sọ pé ta lọ́ba, èèyàn kan kò jọ wọ́n lójú. Ṣùgbọ́n tọ́lọ́run bá gbàdúrà ẹ̀ tó bá náwó lọ́wọ́, wọ́n máa ń wá ṣe sàsẹ́yìn díẹ̀. Ṣùgbọ́n tó bá ti ní, wọ́n máa wú ẹ ńlẹ̀ bí ẹgbẹ́ wọn. Kò sí olóṣèlú tó fẹ́ jẹ́ kó bá nágbára, torí wọn ò fẹ́ jẹ́ kéèyàn wà tó máa lè sọ wọ́n pé nǹkan tó ń ṣe rè, nǹkan tó ṣe yìí dá, nǹkan tí ò ṣe yìí ó dá. Fún èmi, Yorùbá Nation kò sí nǹkan tó burú náà, ṣùgbọ́n ọ̀nà tó ń gbégbá yẹn kọ́. Tọ́wọ́ ọmọdé ò bá tí ì tẹ̀kúdà kò ní pàdé, kò ní béèrè ikú tó pa. Tẹ́ bá dẹ̀ wò pé àwọn èèyàn tó máa ń wà ń di gbogbo àwọn kìíní, àwọn kékeré kan tó nẹ́nu ọ̀rọ̀ tẹ́lẹ̀, tó wá rí i pé táwọn bá ṣe Yorùbá Nation yẹn, á fáwọn lágbára, àwọn náà nẹ́nu ọ̀rọ̀. Tó bá dẹ̀ máa ṣe Yorùbá Nation wọn, Èkó máa dá dúró ni, torí àwọn ò lọ sẹ́niwẹ̀ kọ́ lọ ṣe Yorùbá Nation wọn. Lóòótọ́ ìyà wà, lóòótọ́ nǹkan ò dọ́gba, ìkágun ò dọ́gba, ṣùgbọ́n kò ń ṣe ìdí jàgídíjàgan la máa sọ pé a fẹ́ lọ jàfẹ́tọ̀ wa. Kò ń ṣe pé ká gbébọn síta ká block ọ̀nà la fẹ́ náà fẹ́ ṣe Yorùbá Nation.